Why tí wọ́n ṣe máa record nǹkan tí a pè ní adult game tí ò sí anybody? Tí ò sí
Even without your consent is a crime.
Yes, without my consent.
Bàbá tí ò sá lè record fúnra.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tí ò lè record fúnra.
Mo ṣe gbà tí mi ò yá wèrè.
Dára ò dẹ̀ lè record.
So ẹ sà, nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà fún ni pé ta ló record tó send sí Láǹdẹ̀ tí Láǹdẹ̀ fi mọ̀?
Exactly.
The deed has been done. Ẹ máa gbọ́ ẹ rí pé mi ò parọ́, mi ò jẹ́ kó ṣe anything fún yín. The deed has been done, but who recorded me in my place?
Ọ̀gá.
Àṣírí ti padà tún po, afẹ́fẹ́ ti fẹ́ o, àti rí fùrọ̀ adìẹ lórí ẹni tó record ìyàwó Ìjọba Làǹdẹ̀ àti Baba Tee níbi tí wọ́n ti jọ ń bára wọn ṣe yùnkẹ́yùnkẹ́ látẹ̀yìn. Rògbòdìyàn agbaniláyà láti ìgbà tí Ganiu Moruf tí gbogbo èèyàn mọ̀ sí Ìjọba Làǹdẹ̀ ti jáde wá sọ̀rọ̀ lórí ohun tó ń là kọjá nínú ìgbéyàwó rẹ̀ kò má tí ì tán ńlẹ̀ lójú òpó ayélujára. Lẹ́yìn ìgbà tí Làǹdẹ̀ jáde síta tán ní Marygold náà bọ́ síta tó tú àwọn àṣírí ọ̀rọ̀ ńlá nípa ìyàwó Ìjọba Làǹdẹ̀ àti bí gbajúmọ̀ adẹ́rìn-pọ̀ṣónú àtòṣèré Babátúndé Táyọ̀ tọ́pọ̀ mọ̀ sí Baba Tee ṣe bá ìyàwó Làǹdẹ̀ sùn látẹ̀yìn nínú ilé arákùnrin náà. Ṣùgbọ́n àwọn èèyàn ń sọ wípé afẹ́niláyà ò jẹ̀bi, aya yín ni kẹ́ ẹ kìlọ̀ fún, ìyàwó ilé ni kẹ́ ẹ bá wí tó joyè afàgòkẹ́yìn àparò, ohun ojú wa lójú rí. Ìdí nìyí tí Baba Tee náà ṣe jáde láti wá sọ ọ̀rọ̀ kíkún lórí bí fídíò yìí ṣe jáde, tí Marygold náà dẹ̀ ṣàlàyé ẹni tó ká a sílẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé Ìjọba Làǹdẹ̀ fẹ̀sùn kan Baba Tee àtàwọn òṣèré mìíràn wípé wọ́n ń bá ìyàwó òun lájọṣepọ̀. Ìyàwó Ìjọba Làǹdẹ̀ òun làwọn èèyàn mọrúkọ rẹ̀ sí Dára, tó tún ní ọ̀rẹ́ kan tí wọ́n ń pè ní Marygold, tí Ìjọba Làǹdẹ̀ ti fẹ̀sùn kàn rí wípé Marygold yìí òun ló ń fi ìyàwó òun sójú òpó ọ̀nà àgbèrè tó mú kó máa gbé ọkùnrin káàkiri láì nítìjú, tí wọ́n sì ń bá àwọn ọkùnrin náà lájọṣepọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ gbálàyé ọ̀rọ̀ lákòókò ìfọ̀rọ̀wérọ̀ àti ìtàkùrọ̀sọ tó wáyé láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta níbi tí wọ́n ti tú àṣírí ọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ àlàyé kíkún lórí ẹni tó táṣìírí ọ̀rọ̀ níbi tí wọ́n ti ń record fídíò, ẹni tó ṣe fídíò náà tó send ẹ̀ sí Ìjọba Làǹdẹ̀, bí àṣírí ọ̀rọ̀ ṣe tú sí Ìjọba Làǹdẹ̀ lọ́wọ́ àti bí eré Truth or Dare tí wọ́n ṣe bó ṣe yọrí sí ohun tí wọ́n ń bára wọn ṣe yùnkẹ́yùnkẹ́, tí wọ́n ń bára wọn ṣe doggy, báwo ló ṣe bẹ̀rẹ̀ gan? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rèé.
Marygold, ṣé wọ́n nìyẹn introduce rẹ̀?
Bẹ́ẹ̀ ni mà. Orúkọ
Ta ló pe? Ṣé ẹ bọ̀bọ̀ yìí ló pè ẹ́, Bàbá tí ló pè ẹ́ pé wálé mi, àbí wọ́n ló pè fóun bọ̀ wálé wọn? Má parọ́ ń bí o, má parọ́ ń bí. Mo brutal gan o, mo Brutal gan.
Bẹ́ẹ̀ ni. Mi ní parọ́. Bẹ́ẹ̀ ni, mi ò ní parọ́. Mo dẹ̀ máa ṣàlàyé bí everything ṣe jẹ́ because bó ti bí.
Ó máa ṣàlàyé, ó máa ṣàlàyé. Má rush mi. Esabod ló wá ló ń bẹ sọ̀rọ̀. Nígbà tó ló ń bọ̀ wálé ẹ̀, ǹjẹ́ ó sọ fún pé òun múyàwó Làǹdẹ̀ bọ̀?
Rárá.
Kí tó fi múyàwó Làǹdẹ̀ lọ síbẹ̀ tó dẹ̀ mọ̀ pé ilé ọkọ ló wà?
Ọjọ́ yẹn, a jáde ní a lọ ra nǹkan ní side Ọmọlè. Èmi àti bàbá tí dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa, so mo wá rántí pé wọ́n sọ pé àwọn ti kó wá sí Ọmọlè. Mo kọ̀ wá lọ sí mi pé wọ́n pé bí mo fẹ́ ṣe launching àbí bóyá ọ̀rọ̀ MC àtọ̀. Mi ò sọ̀rọ̀ MC àbí mo pè wọ́n fún MC rárá. Mo wá ní àpé bàbá tí mo dẹ̀ wà ní àdúgbò yìí, níbo lọ́dọ̀ yín kí n wá kí yín? And that is the first time tí màá lọ sílé wọn. Location láti máa ń pàdé. Tá bá dẹ̀ pàdé ní location, ọmọ ìgbà mi ọmọ àróúnjẹ fún mi. Tó bá jẹ́ time tèmi náà fẹ́ róúnjẹ, mo máa ń bá wọn róúnjẹ dání. So mi kì í pè wọ́n pé bóyá mo pè wọ́n pé mo ní ìdíwọ́ kọ́ fún mi lówó, never. So mo dẹ̀ pè wọ́n lọ́jọ́ yẹn nìyẹn ní pé àbábá tí mo wà ládùúgbò yìí, ṣé ẹ wà ń lé? Àwọn aláwọn wà ń lé. Wọn dẹ̀ bèrè lọ́wọ́ bóyá mo mú yàn bọ̀. Mo kàn ní à mò ń bọ̀, mo fẹ́ wá kí yín ní tilẹ̀ tọ́lọ́. Bá dẹ̀ ṣe débẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ pé àpéta ni ẹnì yìí. Mo á ní àpé ọ̀rẹ́ mi ni. Kódà mi ìtẹ̀sọ́ pé dá mi ìporúkọ ẹ̀ gan. Mo kàn ní à ọ̀rẹ́ mi náà wá ní òkè.
Ok, o introduce ẹ̀ pé ìyàwó Làǹdẹ̀ ní. Kò dẹ̀ mọ́.
Mi introduce ẹ̀ pé ìyàwó.
Kò náà dẹ̀ mọ́.
Mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ra, mi ì lè parọ́, mi ì mọ̀ bóyá wọ́n mọ̀ra. So bí mo ṣe wá dọ́dọ̀ Làǹdẹ̀ ẹ, bí mo ṣe dọ́dọ̀ bàbá tí.
Bàbá Tí òun ṣọlọ tí wọ́n mọtí lẹ́yìn kan smoke. Mo á ṣínú fíríjì wọn mọ̀ mo wọlé, mo á ṣínú fíríjì wọn pé, "Ah, Bàbá Tí, ẹ̀yin ò tẹ̀ ní ọtí sílé tí yín," something like that. Wọ́n dẹ̀ ní à ó mọ̀ pé mi ò ṣọlọ́ tí mi ní ọtí sílé, bí soda water bí nǹkan làwọn nílé. Meanwhile, àwọn náà ń prepare láti dáná, wọ́n fẹ́ dáná. So bí mo ṣe wá sọ wọn pé à pé èmi máa mú nǹkan òun, wọ́n dẹ̀ fún mi ní ATM. Wọ́n pe driver wọn wá, wọ́n fún driver wọn ní ATM. Èmi àti driver wọn la jáde la lọ sí.
Jọjọjọ, pause. Ìgbà tẹ délé ẹ, ẹlẹ́fẹ́ mutí, ó wá lóhun ò lọtí ńlé.
Bẹ́ẹ̀ ni.
Ó wá fún, ta ló fún driver ní nǹkan, àbí Bàbá Tí ló lọ rọtí?
Rárá, Bàbá Tí pé driver wọn wá, wọ́n fún wọn ní ATM wọn, wọ́n wá ní kémi àti driver wọn ká lọ ra nǹkan tí a bá fẹ́. So a dẹ̀ dé store, a dẹ̀ ra mo dẹ̀ ra drink.
Ẹ jọ̀ọ́ má bínú, ṣé Dára tẹ̀lé ìwọ àti driver lọ, àbí ìwọ àti driver lẹ́jọ́ lọ?
Èmi àti driver la lọ ra drink.
Ó wá fi Bàbá Tí àti Dára sílẹ̀ nínú ilé?
Bẹ́ẹ̀ ni mà.
Ok.
So ìgbà tí a wá dé, Bàbá Títí wọ́n ti prepare iná dídá. So wọ́n ní àpé ẹjẹ èmi kọ̀ bọ́ síbẹ̀ ní tèmi, mo kàn wọ́n ní àpé kí lẹ fẹ́ ṣe? Wọ́n wá ní iṣu àtẹ̀yìn, pé ká sí iṣu àtẹ̀yìn náà, pé àwọn ní iná fún oúnjẹ ní pé ṣe mọ̀ pé àwọn máa ń jẹun.
Mummy. Mummy, irọ́ ló ń pa o.
Bàbá Tí, Bàbá Tí, hold on.
Bàbá Tí.
Hold on, hold on, má sọ yí pé Hold on, hold on, má sọ Bàbá Tí,
Má gbé Bible dání. Má gbé Bible dání, mi ò lè believe.
Ok, mo ti gbọ́ mà, ẹ má bínú.
hold on.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Baba, Wait, wait, Mary Gold, hold on. Baba T, let her finish talking. You have your opportunity. Either on parọ́, either is your word against hers or her word against yours. Just wait and listen. Tó bá máa jot point down, jot point tó máa react sí down.
Okay, ma. Ok ma, ẹ má bínú.
Má interrupt.
No, don't interrupt her.
So a dẹ̀ dé.
Nígbà tí farabalẹ̀, èmi náà ní ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ léèrè o.
Ok ma.
Ìwọ àti driver ẹ̀, ẹ lọ ra kìnìkẹ́ tó fi mú ọ̀rẹ́ ẹ̀ tó mú wọlé tó fi fílẹ̀ pẹ̀lú ọkùnrin?
Ma, mi ò ní any intention àbí bóyá kinní kan, mi ò gbogbo nǹkan tí ó bá yín pé bóyá tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn kàn ṣàmọ̀ máa ro oríṣiríṣiríṣi. Mi ì ní intention pé bóyá mo fẹ́ lọ mo ní any.
Àjòjì ló mú wọnú ilé rẹ̀, ó wá fẹ́ lọ ra nǹkan kéré tó mú, ó ṣe máa fi obìnrin ìyàwó lélẹ̀ pẹ̀lú single man is a question tí ìbẹ̀ pé ó ti wà pre-planned.
Kò sí kankan tí mo rí plan òun, mo ṣe gbé Bible ni mo ṣe gbé dání.
Ọ̀rọ̀ Bible ló kù mí rẹ̀ ní ti gbé Bible, ìwé lásán ní sí scripture. Ìtí mò ń bí ẹ léèrè ni wípé kí tó fi married woman ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ pẹ̀lú single man nínú ilé tó dẹ̀ séyàn kankan mí ń bẹ̀?
Ẹ mo filẹ̀ mi ìgbà tó ní pé ká lọ rọtí, so wọn dẹ̀ ní pé ká wọ́n dẹ̀ ní à.
Ọ̀kadà lẹ́gbẹ́ ni tí ó gba èèyàn mẹ́ta, ṣèbí mọ́tò lẹ́ fi lọ rọtí?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló tó sọ pé ọ̀rẹ́ mi jẹ́ ká lọ rọtí?
Mi ìró dé gbogbo bẹ̀yẹn mà.
Kí ni association ẹ pẹ̀lú Lande?
Mo jẹ́ bíi manager, then a dẹ̀ bíi family friend ṣá.
Ta ló gbé Dára fún Lande?
Mi ì gbé Dára fún Láǹdẹ̀. Láǹdẹ̀ wọ́n mọ Dára ní ọ̀dọ̀ mi ni because mo ṣe event kékeré.
Ó mọ ọ̀dọ̀ ẹ ló ti meet Dára?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, fine. Ok, máa sọ̀rọ̀ ẹ lọ.
So bá dẹ̀ ṣe dé ní bá ṣe dé níbi tá a ti lọ ra drink, so mo wá bí mo ṣe gbé drink yẹn lẹ̀, á gbé sínú fridge because kò tutù. So mo wá ń dáná, like mo wá fọwọ́ kan dáná nínú ní kitchen because kitchen náà ni everybody náà wà. So àwa ń sọ̀rọ̀ lọ. So ìjẹ́ bàbá tí wàá ń sọ̀rọ̀ pa ìyàwó wọn, something like that. Wọ́n ṣáà ń sọ̀rọ̀ like kan tí ìyàwó wọn ṣe kinní kan kinní kan oríṣiríṣi. So from there ní Dára wá ní à pé eléyìí tá a fi tí gbogbo ẹ̀kọ́ ṣe dọ́ọ̀bá yìí pé kinní kan ká ṣe truth or dare.
Ta ló kọ́kọ́ suggest truth or dare? Ṣé bàbá tí ní àbí ta ni?
Mo ṣe bàbá tí Dára ló suggest pé ká ṣe truth or dare.
Wọ́n ní wọ́n ló suggest pé kẹ́ ṣe truth or dare. Kí lẹ ṣe débẹ̀? Kí lẹ rò débẹ̀? Kí ni intention yín láti lọ sí ilé ẹ̀ tó fi di ọ̀rọ̀ truth or dare tẹ́ lọ fokó lóko gbá game?
Mi ò ní intention kankan mà.
That mean pé wàsílára tí ń ṣe three sums tipẹ́.
Mi ò bá ṣe rẹ́ẹ̀rì.
Tó o bá ṣe rú ẹ̀ rí. Ok, accepted. Dára ní pé kẹ́ ṣe truth or dare. Kí ni wọ́n wá sọ?
Ẹ̀mi ò sọ̀rọ̀. Mo á ní à pé mo wá sọ sí pé mo ní bàbá tí ò kí ń mu ọtí. Ó wá ní àgbà tí wọn kí ń mu ọtí pé ṣèbí two option ni wọ́n dẹ̀ máa fowó bail ara wọn.
Ok, kó fi owó bail ara ẹ̀. Ṣé kíkí tó lọ kí nìyẹn? Ìdásí wípé aṣẹ́wó ni ìwọ àti Dára ń ṣe kiri. This is Baba setup. Ó wá try láti lọ ṣe damage control. Ok, ìgbà tó wá sí ọ̀rẹ́ ẹ̀ ní pé kẹ́ ṣe truth or dare tó wà related mọ́ okó àtẹ̀pọ̀n, kí ni èsì fún tí ó yẹ kí ìwọ sọ fún Dára sí ìyàwó ilé?
Mi ò fẹ́, mi lè para, mi ò fẹ́ ní ìsìn. Mo dẹ̀ ẹ bàbá tí ni ó yá, like adẹ̀ òun pé kí báwo ni game yẹn ṣe lọ.
Ìwọ dẹ̀ bọ́ aṣọ níwájú ọ̀nà Ọlọ́run àtẹnìyàn ní tó bá ṣe yàn ń parọ́ fẹ́mi o.
Mi ì bọ́
Tí wàá fẹ́
Mi ì bọ́ṣọ, mi ì bọ́ṣọ.
Ta ló kọ́kọ́ ń fi okó ẹ̀ ṣeré? Ta ló rẹ́rìn bẹ́ẹ̀ yẹn tẹ́ mute ara yín, ẹ má yẹ ń já yín lẹ̀ o.
Wọn fi
Ta ló kọ́kọ́ ń fi okó ẹ̀ ṣeré nínú ìwà àti Dára?
Mi ò fọ, mi ì fi okó wọn ṣeré.
Lókè, ta ló ṣe bàbá tí wàá bọ́ ṣòkòtò?
Kò tí ì dé gbogbo bẹ̀yẹn mà.
Ó kì í máa sọ̀rọ̀ lọ.
Bàdẹ̀ ṣe ń ṣe game, bọ́dẹ̀ ṣe ṣàlàyé, èmi fọwọ́ kan dáná bí mo ṣe bọ́ ṣe ń ṣe game yẹn náà, wọ́n fi ọwọ́ kan ṣe game.
Ilé tó fi ń dáná nílé ọkùnrin tó òde rí wáyé tó fi di pé wọ́n ló ń lọ kitchen tó lọ ń dáná níbẹ̀. Ẹ lọ dominate ẹ with your bad negative aura. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Bí ẹ máa sọ̀rọ̀ lọ. O ti gbà tó ti ń dáná, o ti dìyàwó ilé nìyẹn. So yẹ torí o ṣáà bí mo ṣe treat ìyàwó létí ẹ Adéyẹmí, èmi ò kì í wá bias. Kí lẹ rò débi truth or dare? Jọ fún mi ní answer yẹn. Ṣé bàbá tí lò kọ́kọ́ sọ gẹ̀ẹ́sẹ̀ pé truth or dare, àbẹ́yìn girls yẹn lọ sọ bẹ́ẹ̀?
Dáradára ló sọ pé ká ṣe truth or dare.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má, ẹ jọ̀ọ́ mà, ẹ má, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà. You know why it is unbelievable? Tó bá yẹ pé story tẹ put up yìí, ẹ sọ wípé Dara ò mọ Baba T, Baba T likely kó má mọ Dara, and she got there for the first time. How bold will she be to start a game nílé ẹni tí ò rí rí, tí ò mọ̀ rí?
Tí wọ́n náà dẹ̀ ń ṣe ń jẹ́ ń bẹ̀.
Tí ìwọ dẹ̀ wà ń bẹ̀, òun ló dẹ̀ máa sáré sọ wípé kẹ́ ẹ ṣe sexual truth or dare game. Ó wà questionable. I'm sorry.
Ǹjẹ́ ìgbà tó sọ bẹ́ẹ̀, ǹjẹ́ ìwọ sọ fún bàbá tí pé married woman ni?
Rárá, mi sọ bẹ́ẹ̀.
Ok, máa sọ̀rọ̀ ẹ lọ.
So bàdẹ̀ ṣe bọ́dẹ̀ ṣe bọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀ truth or dare yẹn, so ó wá ń díẹ̀.
Wọ́n jọ bẹ̀rẹ̀ abẹ́ bẹ̀rẹ̀?
A bẹ̀rẹ̀, like a bẹ̀rẹ̀ truth or dare.
Ok, ẹ bẹ̀rẹ̀ truth or dare yìí.
So first dare, mo èmi ni first person. Mo wá ní àmú díẹ̀ bàbá tí kì wọ́n da epo sí orí wọn.
Epo, kí ló ń jẹ́ epo?
Epo pupa.
Kó dà sí orí ẹ̀.
Pé kó da epo pupa sí orí wọn. So bàbá tí wàá ní à pé mò ń ṣe rètépo tí wọ́n máa wá da epo tí mo manage, máa wá dà sí orí. Máa ní àtẹ́bà lè ṣe ẹ̀dẹ̀ mú short. Wọ́n wá ní à pé màá tẹ owó, wọ́n dẹ̀ tẹ five wọ́n dẹ̀.
Kí ni Intention yín láti lọ síbẹ̀ in the first case?
Mi ò ní any intention mọ́.
Tó sí yín tẹ́lẹ̀ pé ẹ wá dómi ni, àbí kí ló fa gbogbo da epo sí rí?
Wá tí ò toast mi rí, àwọn ò toast anybody, wọn ò dẹ̀ mọ̀ bóyá
Kàn fẹ́ tẹ̀ ọ́ ní bóyá mò ń gbọ́.
Mi ò set anybody up mà.
Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé?
Èmi, bàbá tí, Dára, then driver wọn, wọ́n jáde padà because driver wọn wọlé, wọ́n jáde.
So gbogbo bàtẹ́ ń ṣe game yẹn, driver yẹn ò sì ń bẹ́ẹ̀ ní tilẹ̀ tọ́lọ́?
Bẹ́ẹ̀ ni.
Báwo ni Làǹdẹ̀ ti wá gbọ́ ń tẹ́ ṣe níbẹ̀?
Wọlé. Mi ò mọ̀.
Ok, mo máa sọ̀rọ̀ lọ.
Okay ma. So bí a dẹ̀ ṣe ń ṣe game yẹn, wọ́n á díẹ̀ bàbá tí ń pe kàn da epo sórí. So bàbá tí wàá ní à pé báwo làwọn ṣe máa da epo sórí, pé ṣèbí káwọn mu short àbí káwọn tẹ 5,000. Mary ó dẹ̀ mọ̀ pé mi kì í mu ọtí. Ó wá ní kí lọ da epo mi sórí. Ó ti mọ̀ pé mi ní lè dà sórí. Wọ́n dẹ̀ send 5,000. So from there, wọ́n tún wá díẹ̀ ìgbà tí kinní yẹn tàn sí wọn.
Ó send 5,000 àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok.
So ìgbà tó tún wá yá, wọ́n wá tún kíní ẹ̀ dọ́dọ̀ wọn, wọ́n díẹ̀ dára ní pé àwọn díẹ̀ dára kí lọ́tẹ̀ díẹ̀. Wọ́n ṣáà díẹ̀ dára fún nǹkan kan ṣá, òun ṣe nǹkan tó le, ó ṣe. So dára náà wá díẹ̀ wọn padà pé Mi ì lè rántí, mi ì rántí, mi lè parọ́.
Kí ni wọ́n sọ pé kó ṣe?
Wọ́n kàn díẹ̀ bọ̀, kò ń ṣe nǹkan tó le.
Ẹ bí kí ni wọ́n ní kó bọ́ bra?
No, wọn ní kó bọ́ bra. No, wọn ní kó bọ́ bra.
Sọ̀rọ̀, ọ̀jọ̀gbọ́n ló ń bá sọ̀rọ̀.
Wọn ní kó bọ́ bra. Wọ́n díẹ̀ sí nǹkan kan ní bọ̀, nǹkan yẹn ò kò le, mi lè parọ́.
Ok, tó ṣe é?
Yes, ó ṣe.
Okay.
So ìgbà tí kinní ẹ̀ wá tàn sí mi, ìgbà tó tàn sí àwọn náà, Dára ṣàwá díẹ̀ Bàbá Tì sí ara wọn.
Wọ́n sọ pé Dára nìkan ló ń díà o, o ò tí ì sọ pé wọ́n gan ń díà o.
Dára díẹ̀ bàbá máa, ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe jẹ́. So question tó bá ti wá fẹ́ put to me, ẹ lè put ẹ̀, so máa dá yín lóhùn.
Mo lè gbàgbé, mo ń interview ẹ̀ náà ní yá máa sọ̀rọ̀ lọ. Dára tún díà ẹ̀, ok.
So Dára wá díẹ̀ pé òun díẹ̀ wọn kó bọ́ ṣòkòtò wọn. Bàbá tí wàá ní báwo mo ṣe máa bọ́ ṣòkòtò, ṣé ẹ̀yàn ọmọ iṣẹ́ normal ṣá, wọ́n ṣàfi aṣàfi ọ̀rọ̀ yẹn ṣeré. Àwa ní à ẹmu ṣọ́ọ̀tì ẹ̀ bá lè ṣe, wọ́n dẹ̀ transfer wọ́n dà kan
Kí ni mo sì tún bí ẹ, kí ni plan yín kẹ́ tó sọ pé ń bọ̀?
Ẹ̀mi ò ní plan kankan.
Iṣẹ́ aṣílẹ̀ ẹjọ́ ń ṣe kiri. For you to walk into his man's house, bọ́ ṣòkòtò, depo sórí, fowó béèlì ara ẹ̀, ẹ ti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Máa sọ̀rọ̀ lọ.
Okay ma. So bó ṣàṣe àwọn méjèèjì wá ń díẹ̀ ara wọn sí, Dára wá ń díẹ̀ Bàbá Tì sí ara ẹ̀. Ìgbà tó wá tó stage kan, tó bá ṣà ń díẹ̀, Bàbá Tì máa sanwó àbí kó mu ọtí. So ìgbà tó tó Ìgbà tó wá tó stage kan, Dára wá ní bàbá tí ò jẹ́ kí game yìí dùn jàre, ní pé à kí ló tọ́ yín tó tẹ́ ń ṣe báyìí láàrin obìnrin méjì, something like that.
Ẹ ṣáà ń gbowó lọ ti yín.
Èmi wá dà pé à ṣe bó mo máa díẹ̀ wọn sí nǹkan tí wọ́n lè ṣe ni, ṣe bí tó ń pé so that like wọ́n máa díẹ̀ wọn sí nǹkan tí wọ́n lè ṣe, pé báwo lòun ṣe ń dí èèyàn, òun ṣe game, ó wá ń dí èèyàn sí ara ẹ̀. Mo ní o lè díẹ̀ wọn, mo ní o ṣára wọn added wọn tí mò ń fún wọn pé kọ́ depo sórí àbí kọ́ sáré jáde nínú ilé, kọ́ tún sáré wọlé padà.
Bọ́ tó mọ̀ pé ìyàwó lé ní ẹni tẹ́ ẹjọ́ lọ bẹ̀, àbó mọ̀?
Something Mo mọ̀ pé ìyàwó lé ni.
Máa sọ̀rọ̀ lọ.
So mo wá ní à pé wàá dẹ̀ fún wọn ní ìyẹn. Bàbá tí wàá nù tẹ̀tí tó pé àwọn understand the game ní pé ó yá ká ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ báyìí. Bọ́dẹ̀ ṣe bẹ̀rẹ̀, the first thing, ó díẹ̀ Bàbá Tí ní pé kí Bàbá Tí kó bọ́ ṣòkòtò. Bàbá Tí wàá láwọn ò lè bọ́ ṣòkòtò, àwọn máa sanwó. Ó tún wá yá, ó tún wá dé bàbá tí wàá díẹ̀, yes, bàbá díẹ̀ ní àwọn díẹ̀ kó bọ́ aṣọ tiẹ̀. Ó wá bọ́ aṣọ. Bó ṣe wá bọ́ aṣọ, bàbá tí wàá ní okay, well play, pé o ṣóun pé oníwèrè àbí something like that. Ìgbà tí ó wá díẹ̀ Bàbá Tí padà náà, ó wá lóun náà díẹ̀ Bàbá Tí kí Bàbá Tí bọ́ aṣọ top tọwọ́, Bàbá Tí bọ́ aṣọ.
Ìwọ́dẹ̀ wà ń bẹ̀?
Yes, mo wà ń bẹ̀. Because àjọ ń ṣe game ni. So ìgbà tó tún wá yá, wọ́n ṣàwá ń ṣe game yẹn débi ń pé wọ́n wá like àwọn méjèèjì wá ń fèsì ara wọn, wọ́n wá ń dí ara wọn sí ara wọn. So wọ́n wá ṣe débi pé bàbá, wọ́n wá ṣe débi pé òun díẹ̀ Bàbá Tí, Bàbá Tí wá ní, "I dare you to come and give me doggy."
Of course, ẹ ti jí ilé already.
So bóde bí Bàbá Tí dẹ̀ ṣe díẹ̀ pé kó wá give òun ní doggy, wọ́n wá like Bàbá Tí wá ní ṣé òun ṣe mo fẹ́ máa wo àwọn ní pé kí n kọ ẹ̀yìn sí wọn náà. Máa ní èwo ni kọ ẹ̀yìn sí yín, something like that, pé wọ́n wá ní kò tẹ̀ need, ó yá kọ like kí n kọ ẹ̀yìn sí wọn. Mo wá kọ ẹ̀yìn sí wọn, wọ́n wá jọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
But ìwọ kọjú sógiri.
Bẹ́ẹ̀ ni, like mo kọjú síwájú kitchen wọn.
But wọ́n ń dún, wọ́n ṣe ń ṣe, òun gbọ́ dúdú.
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ dúdú. So mo ní à ẹ mo ní à pé bàbá, mo ní à Bàbá Tí ṣe, mo ní ẹ̀yìn àti dára ṣe wà òkè ṣá, pé ọ̀rọ̀ game tẹ́ tí wàá ṣe kò wá yé mi o, ní pé normal normal ẹni ká ṣe truth or dare, lóòótọ́ ó ní ká ṣe truth or dare, abẹ̀rẹ̀ truth or dare, ẹ wá rúnra yín. Wọ́n wá ní à ṣèbí game ni, ṣèbẹ́yìn lè ẹ sọ pé díẹ̀ nígbà náà wá ní ẹ.
Pé gbà tó lóye ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní street.
Ẹ jọ̀ọ́ màmá, ẹ má bínú, ṣé nígbà tí wọ́n ṣe tán ló ń béèrè question yìí, àbí bọ́n ṣe ń ṣe lọ ló ń béèrè question?
Ìgbà tí wọ́n ṣe tán ni mo béèrè question yẹn.
Ló lè jẹ́ bí question.
Nígbà Bẹ́ẹ̀ ni, pé ẹ̀dẹ̀ wá ń dí ara yín sí nonsense lẹ́wọ́ dá ni bàbá tí wàá dáhùn pé ṣebí game ni, ṣebí ẹ sọ pé ẹni tí ò bá lè ṣe, ṣé káwọn wá mu ọtí ni àbí káwọn tún tẹ owó, something like that, tí ò bá lè ṣe, ṣe bóun ló máa bail ara ẹ̀ out. Mi ò wá sọ̀rọ̀.
Má bínú, lórí tó ṣe ilé ọkọ nìwọ náà wà?
Rárá mà.
Ok, máa sọ̀rọ̀ lọ.
So mi ò wá Dára wá sọ pé kí wo ni nonsense náà, pé ṣe bí we are both mature yẹn, pé nǹkan tó bá dẹ̀ ti like ọ̀rọ̀ tó wà nù game yìí, like àwa tá a mọ game yìí náà la mọ game yìí, pé so kò gbọdọ̀ jáde síta.
Kí ló dé tẹ fi mọ game yẹn? Ṣé ìyàwó Làǹdẹ̀ ṣì wà nílé àbí nígbà yẹn, àbí kò sì ń bẹ́ mọ́?
Ó wà ń bẹ̀, like ìgbà tí mo sọ pé ìgbà tí mo sọ̀rọ̀ pé ìgbà tí mo sọ̀rọ̀ pé èwo ni gbogbo òṣìtẹ́wájọ́ ń ṣe báyìí, pé nígbà ẹ ti ń fi like ẹ ti ń fi sex sínú game, ní pé normal normal ó yẹ kó máa díẹ̀ wọn sí nǹkan tí wọn ò lè ṣe based on pé ó ṣàrí pé
game yẹn, máa sọ̀rọ̀ lọ. Ó ti yé mi. Ok, bẹ́ẹ̀ ṣe ń challenge yẹn, á lè máa san owó fún yín.
Yes.
But excuse me, Mary Gold, if you are Mary Gold, if truly you don't have any ulterior motive or ní pre-planned, When Baba T, if truly, allegedly, pé because it's your word against Baba T, is Baba T words against you. Àfi tí Dára tó sì kẹta yín tó bá tún wá síbí ló lè tún clear, ló lè fún wa ní clarity, clear picture. Nígbà tí Baba T, nígbà tí ó sọ, because òun exonerate ara ẹ̀ ń sìn pé o bá wọn bọ́ṣọ.
Mi ì bá wọn bọ́ṣọ.
Wọ́n Hold on, hold on. Ó ní wọ́n dà ọlọ, gbogbo wa kọ́ lọ máa sùn síbì kan náà, kọrí síbì kan náà, and it's not everybody that will be stupid or dense. You said ìwọ ló máa rojọ́, àwọn èèyàn ọ̀jọ̀gbọ́n tó wà ń bì náà máa fetí gbọ́, náà máa dẹ̀ sọ. But my question to you is that if you don't have any pre-planned, ó possible kó ṣẹlẹ̀ kó má ní pre-planned, but if you don't have a pre-planned, you don't have ulterior motive, and you call Lande your that is your boss, you are his friend, you are his manager, and ìyàwó ẹ̀ wá díà, ìwọ ló dẹ̀ mú débẹ̀, ó díà.
Gbàtọ́ díẹ̀ má bàa gbé BNS, gbàtọ́ mo débẹ̀ kó sọ pé this is ìyàwó Lande.
That's what I'm saying. That's bẹ́ẹ̀ ni mà.
Skit maker.
Ẹ̀hẹ́n, ló pè é.
Mi ì sọ pé skit maker gan, because kò ń ṣe skit maker.
Okay, but o sọ fún wọn pé Hold on, o pè ní skit maker, but o sọ yí pé ìyàwó Lande ni.
She's my friend. Mi ì sọ pé ìyàwó Lande ni.
Ah, so number one point ní number one tó ti kọ́kọ́ ti jẹ̀bi nìyẹn. Number two, nígbà tí ó wá dé stage tí wọ́n ti kọjú síra wọn, wọ́n ti yọ̀wọ́ ní setting according to what you said.
Yes.
Ẹ̀hẹ́n. Tán ti ní bọ́ṣòkòtò bọ́ṣọ, tí ò sì di pé Tí ò sì di pé fún wọn ní doggy o, tó di pé bọ́ṣọ.
Kọjú sógiri.
If you're a true friend and a manager of Lande, ah, Baba T, ẹ wo ibi tá a ṣe dé, ó ti tó, let's go. You did not do that. Ìkejì nìyẹn o. Number three, ó wà ń bẹ̀, ó ló kẹ̀yìn sí wọn, ó dẹ̀ ń gbọ́ tí wọ́n ń ṣe sound, tí wọ́n ń fúnra wọn ní doggy. You understand? Ó dẹ̀ ń sọ fún gbogbo ayé pé it was not intentional, ó ní plan, and at the end of the day, the things tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin mẹ́ta, ó dé ọ̀dọ̀ Lande. Ṣé àǹjọ̀nú, angel àbí a ghost ló wọlé record tó fi dé ọ̀dọ̀ Lande?
Ọ̀dọ̀ Lande.
Màá bóyá kẹ bá wa
yìí lẹ́nu wípé wọ́n bára wọn ṣe doggy nínú kitchen.
Okay. Bóyá kẹ bá mi invite Lande náà wá.
Màmá, kò tí ì débi tó jẹ́ pé bàbá tí ní pé wọ́n gan fún àwọn ní head, o ò tí ì ṣàlàyé ibẹ̀ yẹn.
Tí bá fún bàbá
Ó ti sọ fún yín, ó exonerate ara ẹ̀.
Gbé Bíbélì sílẹ̀, Bíbélì
Irọ́, tí bá fún tí bá fún Bàbá tí ní doggy, gbogbo ègún ní
Gbé Báíbù sílẹ̀, kò sọ̀rọ̀ Báíbù, má worry.
Ó ní kò ní
Báíbù kò jẹ́ tèmi.
Má sọ̀rọ̀.
Nǹkan tí mi ò bá fún Bàbá tí ní doggy, gbogbo ègún ní Bíbélì ó máa jẹ́ ti Bàbá tí. Àdàbí tí bá ní ẹni.
Ẹjọ́ tó rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbòmí ó yàtọ̀ sí ètò rò ní bíbá.
Mary Gold, ọ̀rọ̀ ẹ ti ń yàtọ̀.
Nǹkan tí mo rò tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tí mo sọ náà ni mo ṣe sọ.
Ẹjọ́ tó rò tẹ́lẹ̀ ó ti yàtọ̀.
Okay, mà, báwo ló ṣe yàtọ̀?
Ọ̀rọ̀ ẹ ti ń yàtọ̀ níbi tó ti kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ àti tó ń sọ sí, ọ̀rọ̀ ẹ ti ń yàtọ̀.
Okay, mà, kí ni nǹkan tó yàtọ̀ ń bẹ́ẹ̀ mà?
Ó ti yàtọ̀.
Nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ lọ́hùn, ó sọ wípé o introduce Dara as skit maker.
Mi ì sọ bẹ́ẹ̀, ẹ má parọ́ mọ́ mi.
Ok, Dara, nígbà tó sọ wípé
Ẹ má fi ọ̀rọ̀ sí mi lẹ́nu mà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mi ò sọ bẹ́ẹ̀.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Nǹkan tí mo sọ, ẹ lọ gbọ́ dáadáa. Tẹ́ bá ti wá gbọ́ dáadáa, ẹ wá wá.
Ok, máa gbọ́, àti gbọ́, àti gbọ́.
Mo ní pé mo introduce Dara
Listen, listen.
Dara,
as a friend.
A ti gbàgbé kí n ṣe skit maker, but ọ̀gá ẹ̀ ni Lande.
Dara, Dara, when you're talking, don't shout.
Kí ló mú ìyàwó ilé ẹ̀ lọlé single man?
Mary Gold, Mary Gold, you are
Dara, don't shout.
Fine, mo jẹ̀bi.
quick to pick the Bible.
Mi lè sọ pé mo jẹ̀bi, mo sọ náà.
Dara, Dara,
Mo ní mo jẹ̀bi torí pé mo mú married man.
Uh-uh. Sórí gbogbo tó ṣẹlẹ̀ láàrin Dára àti tó ṣẹlẹ̀ lẹ́yìn, ẹ ti ṣe fún several men. Ẹ ti ṣe fún àwọn ọkùnrin tó pọ̀.
Mary, Màámi, ẹ jẹ́ sọ kinní kan.
Ẹ jẹ́ it's not the beginning.
Nígbà tí wọ́n accuse ẹ pé o fún Baba T ní head, you are quick to pick the Bible láti búra.
Yes.
Máa gbọ́ o, máa gbọ́ o, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, wait, Mary Gold, wait.
No, Bible wà lọ́wọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tí bàbá tí ń sọ ni mo ṣe dì í mú.
But you are not quick when wọ́n sọ fún ẹ wípé it's intentional, wípé ta ló record, you are not quick to pick the Bible láti búra pé But you are not quick to pick that Bible láti búra pé o wọ́kọ́.
Torí mi ò mẹ́ni, torí pé mi ò mẹ́ni tó record. Tí bá tún wá record Bible náà record Bàbá Tí níbi tá a ti ń ṣe game, kí gbogbo ègún ní Bíbélì kó jẹ́ tèmi. Ṣùgbọ́n tí bá record Bàbá Tí, gbogbo ègún ní Bíbélì tó fi parọ́ mọ́ mi, ó máa jẹ́ tiwọn.
Báwo ni Làǹdẹ̀ ṣe wá get hold?
Àdàbí àdàbí tó bá yẹ pé mo wá burúkú Bàbá Tí ló kù, àbí mo ní intention sí wọn, I don't know.
Báwo ni ó ṣe rí fídíò yẹn? Báwo ló ṣe rí record yẹn?
Ẹ lè pe Bàbá Tí, ẹ lè ẹ lè drag Làǹdẹ̀ wọ́n sí bíbà.
Àti báwo wọ́n ṣe rí record And Ok, ẹ̀yin mẹ́ta lẹ́wà bẹ́ẹ̀.
I don't know.
Báwo ni record yẹn ṣe dọ́wọ́ Làǹdẹ̀ pé wọ́n ṣe doggy tó ló sọ fẹ́mi lẹ́nìí pé wọ́n ṣe doggy ní kitchen?
I don't know. Mi ò mọ̀.
Ó ṣe rí fídíò yẹn.
Mi ò mọ̀ bí record ṣe dọ́wọ́ Làǹdẹ̀.
Oh, ẹ̀yin mélòó
Jerry, in my own in
Àti pé Fine, mo mú ìyàwó ilé lọ sí Èèyàn mi ò dẹ̀ ní intention.
lẹ́wà bẹ́ẹ̀ bá tẹ̀ ṣe doggy? Ó tiẹ̀ jẹ̀bi pé
Mi ò sọ pé bóyá mi ò ró. Mo jẹ̀bi.
You are very right.
Accepted.
Okay, ẹ ṣàrí ẹ Baba T, in as much as tí I'm blame Marigold of àwọn ìwà tó ń wù gẹ́gẹ́ bíi pé ó jẹ́ manager Lande, ó dẹ̀ mọ̀ pé ìyàwó ilé lòun mú lọ sí ibi tó mú lọ. You yourself, Baba T, you are to be blamed as well. Mi ní sọ pé torí pé ó jẹ́ ọmọ sí mi, mi ní sọ pé torí pé
Ẹ but ẹ BNF, vulgarism yẹn, ìsọkúsọ yẹn, ọ̀dọ̀ kò sí bẹ́ẹ̀ yẹn ṣe máa sọ̀rọ̀ okó lẹ́gbẹ̀ẹ́ òbò lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Ẹ jẹ́ ká tún lò yẹn náà.
Ẹ ní sùúrù. Àwọn tó gẹ́gẹ́ bí mo ṣe mọ Baba T, ṣe ń gbọ́, ṣe bẹ́ẹ̀ mi ni mo fa Baba T dé industry. Baba T is not is supposed to be disciplined. Ó kọ́ṣẹ́ débẹ̀, ó dẹ̀ mẹ́kọ̀ọ́ débẹ̀.
Àdísípín ò débi ẹ̀dá epo sórí tí ó kó
Ẹ ní ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Baba T tèmi mọ̀ o, bóyá lórí ṣáyó level ló jẹ́ kó mess up, but nígbà tí wọ́n mú ọmọbìnrin yẹn wá tó ní stranger ni tó ò mọ̀ rí, tó dẹ̀ go to the you put yourself, your career, your image at risk, and that is what you're paying for now. And I hope this will be a lesson to everyone. You understand? You don't take chances. You don't risk. Ọ̀dà pẹ́yìn míì tí Ọlọ́run fún ní ògo àti stardom, ẹ value ẹ̀, because if you know what you have, you will not want to lose it. Over what? Over olùsọ pé 1 minute lẹ fi jọ pé o tiẹ̀ ṣe whatever. Over 1 minute enjoyment or 5 minutes enjoyment or whatever. That is ridiculous. To be honest, I'm very upset. I'm very upset. Inú bí mi sí ẹ because oh, you lost control. You lost control. You understand? And it is very, very bad.
Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ láti máa rí i pé àwọn ohun kan tí a pè ní èèwọ̀ nílẹ̀ Yorùbá jẹ́ ohun tí àwọn èèyàn fi ń tayín, tí wọ́n ń ṣe bí ẹni tó ń yayọ̀ pọ̀rọ́. Láyé àtijọ́, kò sí ìyàwó ilé tó tó bẹ́ẹ̀ láti yan àlè mọ́kọ lára kọ́kọ má mọ̀, ká má wàá sọ wípé yíyan àlè mọ́kọ lára tó tún jẹ́ ẹni tí ọkọ mọ̀ lábẹ́ òrùlé ọkọ. Wọ́n ní obìnrin tó bá ń ṣòwò àlè tó ń yànlè, bí ò bá para ẹ̀, ó di dandan kírú wọn pọkọ. Ẹ̀kọ́ ńlá gbáà wà nínú ìṣẹ̀lẹ̀ Ìjọba Làǹdẹ̀ tó wáyé yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé lọ́dún 2023 ní Ìjọba Làǹdẹ̀ ló kúrò nílé tẹ́nikẹ́ni ò mọbi tó lọ, táwọn èèyàn sì ń wá a fún bíi ọjọ́ méjì mẹ́ta tí wọ́n gbé sójú òpó ayélujára, kó tóó di pé lẹ́yìn-ọ̀-rẹyìn wọ́n padà lọ rí i níbi tó ti fẹ́ẹ́ gbẹ̀mí lẹ́nu ara ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ ohun tó ń là kọjá àti ìdí tó fẹ́ẹ́ hùwà yìí, ṣùgbọ́n àṣírí ọ̀rọ̀ padà tú nígbà tí òṣèré náà jáde síta láti wáá sọ ohun tó ń là kọjá nínú ìgbéyàwó ẹ̀. Ìjọba Làǹdẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé ìyàwó tóun gbé sílé pàpàǹlagi ẹ̀dá ni, bó tilẹ̀ jẹ́ pé òun fowó fi ìfẹ́ àti ohun gbogbo tó nílò bá a lò, ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ẹ́ ṣe bòlò tí ò ní rùngbẹ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Dára ló rí nínú ilé ayé Ìjọba Làǹdẹ̀. Ọmọ kan ṣoṣo ni wọ́n bí fúnra wọn, síbẹ̀ arábìnrin yìí ò yàtọ̀ sí ajá tó ń bá àwọn ọkùnrin lóríṣìíríṣìí lájọṣepọ̀. Kí lohun tó fẹ́ gan tí kò rí? Yàtọ̀ sí èyí, èyí tó wáá pakasọ jù lọ òun ní ti ìdúnkookò ẹ̀mí tí ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Mokash, tó jẹ́ wípé òun náà wà lára àwọn tí wọ́n ń báyàwó Làǹdẹ̀ lájọṣepọ̀ lójú ayé arákùnrin náà, tó tún ń dúnkookò mọ́ ẹ̀mí arákùnrin òṣèré yìí, ìyẹn Ìjọba Làǹdẹ̀, pé òun yóò pa á. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gẹ́gẹ́ bí ohun tí Ìjọba Làǹdẹ̀ sọ, ọ̀rọ̀ Mokash yìí gan ló gbé ìyàwó rẹ̀ kúrò lọ́ọ̀dẹ̀ rẹ̀. Ìyẹn ni wípé nítorí wípé Mokash ó fẹ́ ìyàwó Ìjọba Làǹdẹ̀ ló mú kí Dára, ìyẹn ìyàwó Ìjọba Làǹdẹ̀, bínú kúrò nílé, tó di ẹrù ẹ̀ tó sì kó kúrò nínú ìgbéyàwó ní ilé ọkọ tó fẹ́ lọ́kọ-láya níṣu-lọ́kà. Àwọn òbí ọmọbìnrin yìí náà wọ́n fọwọ́ lẹ́rán, wọn ò sọ nǹkan kan. Ta la rí bá wí? Ṣé ìyàwó tó kẹ́rù kúrò nílé àbí ọkọ tó lajúlẹ̀ tí tàlùbọ́ kò wọ́ la rí bá wí?
Àbí ẹni tó fẹ́ aya aláya tó ń bá aya aláya sùn gan-an la rí bá wí, àbí aya tó sọra rẹ̀ di animáṣahun tó ń pín káàkiri fún gbogbo ọkùnrin ìlú la rí bá wí? Bó tiẹ̀ jẹ́ pé Ìjọba Làǹdẹ̀ jáde wá tó sì ń rọ̀jò èpè lé Baba Tee lórí pé ẹni tóun ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe lágbo òṣèré àti gbajúmọ̀ àti ẹ̀gbọ́n ló tún wáá ń fi ọ̀bẹ ẹ̀yìn jòun níṣu. Ọ̀pọ̀ náà sì ń nàka àléébù sí Baba Tee pé ó dalẹ̀ ọ̀rẹ́, kó tóó wáá di wípé Baba Tee jáde wá sí gbangba wálíà láti wáá sojú abẹ níkòó lórí ohun tó mọ̀ nípa ọ̀rọ̀ náà. Oríṣiríṣiì àwọn ọ̀rọ̀ rírùn ló sì ń wáyé bákan náà lójú òpó ayélujára. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tí gbajúgbajà òṣètò lójú òpó TikTok ìyẹn Mama Esabod tó ṣe níbi tó ti kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ni wọ́n ti ń fìdí ọ̀rọ̀ múlẹ̀ tí wọ́n sì ń tanná sáwọn ibi tó ṣókùnkùn nínú ọ̀rọ̀ náà lórí ohun tó fà á tí ìyàwó Làǹdẹ̀ fi di ohun tí wọ́n ń pín káàkiri bíi ẹ̀bùn ọdún, tó fi di wípé ìyàwó ilé wá dẹni tí wọ́n mú mẹ́gbẹ̀ẹ́ ògiri mú mẹ́gbẹ̀ẹ́ lẹ̀ńlẹ̀ káàkiri níyàwó tí wọ́n fẹ́ ní ṣùlọ́kà.
Why tí wọ́n ṣe máa record nǹkan tí a pè ní adult game tí ò sí anybody? tí ò sí
Even without your consent is a crime.
Yes, without my consent.
Bàbá tí ò sá lè record fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tí ò lè record fúnra Dára ò dẹ̀ lè record.
Mo ṣe gbà tí mi ò yá wèrè. So ẹ sà, nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà fún ni pé ta ló record tó send sí Láǹdẹ̀ tí Láǹdẹ̀ fi mọ̀?
Exactly.
The deed has been done. Ẹ máa gbọ́ ẹ rí pé mi ò parọ́, mi ò jẹ́ kó ṣe anything fún yín. The deed has been done, but who recorded me in my place?
Oga.
Ẹ jọ, màmá, mo ní question kan.
Driver ńkọ́?
Ìyẹn ló fi jọ.
Bàbá tí kò ṣe kò possible kí driver record.
Driver yín kọ́ ìbọn driver one time tí kìíní yẹn happen.
No na, kò sí níbi tá a ti ń ṣe truth or dare o. Kò sí nbẹ because ibi tá a ti ń ṣe truth or dare, kò sí nbẹ o. Mi wàá mọ̀ bóyá ó lọ látẹ̀yìn gate or whatever, mi mo bọ̀, kò possible, kò sí nbẹ, kò sí níbi tá a ti ń ṣe truth or dare.
Even Dara gan sọ pé driver ò sí níbẹ̀.
Ṣẹ́rí ṣẹ́rí truth or dare yẹn, ẹ máa gbọ́, kò sẹ́ni tó fẹ́ record truth or dare tí ò ní sí láàrin wa yẹn tó máa wà recordable ní láíláí.
Kò possible kí Dára kó record ara.
Yes now, so ta ló record ẹ̀ níbi tá a ti ń ṣe?
Ẹ̀gbọ́n mi dẹ̀ wà lórí iṣẹ́, wọn ò lè ráyè record bẹ́ẹ̀.
Kí ló kè mí? No, kò ń ṣe.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ta ló rán Mary sí Bàbá Tí?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Làǹdẹ̀ Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi gbé
No, kò ń ṣe Bàbá Tí ló ṣe Mary o.
Làǹdẹ̀
Làǹdẹ̀ wọlé mọ́ mi.
Mi ò rí request mi ìdẹ̀mọ̀ ìbọn.
Ẹ jọ̀ọ́.
Kò sí Làǹdẹ̀ bí ẹni kó comment.
Mi ò mọ kọ́kọ́ ń pa ó ṣe bábá tí ẹ ní sùúrù o. Ṣé mọ̀ pé ìjọ́ kejì ẹ̀yin náà lẹ pè mí pé dírẹ́fà yín ó send fídíò wá sí ex girlfriend yín tó wà ní abroad.
No. Irọ́, no.
Nítorí ẹ̀ ni because mi wá mọ̀, mi lè parọ́ mọ́ dírẹ́fà ní dírẹ́fà because mi tó bá ṣàrí fídíò, wọ́n máa na ẹni tó record.
Irọ́, irọ́. Irọ́ sẹ́, irọ́.
Ṣé kò wà lọ́wọ́ mi ni tí mo fi record yín?
Máa gbọ́ sẹ́, irọ́, irọ́ nìyẹn.
Ṣé bá jọ wà ní?
Máa gbọ́ sẹ́, Máa gbọ́ sórí ibi tá máa gbọ́, irọ́ nìyẹn.
Mary Gold, ní sùúrù,
Fóònù mi ti fẹ́ kú ni o, ẹjọ́ nítorí 5%
Irọ́ nìyẹn, irọ́ funfun báláwo ló ń sọ. Ibi tá a ti ṣe truth or dare, níbi tá a ti wà yẹn, èèyàn kan ló record ń bẹ̀.
Ẹ ní kí Làǹdẹ̀ drop fídíò, ẹjọ́ ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ẹjọ́ Wọ́n fi fídíò, tó bá fi fídíò lẹ̀ ṣe bọ́ máa mẹni tó record nínú fídíò yẹn.
Ẹ nà kí Làǹdẹ̀ sọ ẹni tó record.
Òun náà
Bí àti bí tá a jọ wà, tá a tí mi ò di fóònù mú, tá a jọ wà tí mi ò di fóònù mú, tá a jọ ń ṣe game tí mi ò di fóònù mú.
iṣẹ́ yẹn fún Torí Làǹdẹ̀.
So ta ló record mi nínú
Kí ni mo fẹ́ fi láì ṣe pé ẹ̀ṣẹ̀ mi, kí ni mo fẹ́ fi record yín ṣe?
Kò yẹ kó ṣépè fún bàbá
Ta ló di fóònù mú?
Ó ti yé yín mà, ta ló wá record nínú ilé?
Ẹ bá mi béèrè lọ́wọ́ Làǹdẹ̀.
Excuse me ma, excuse me ma, ó dà pé wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀ nínú ní background yẹn. Mo gbà pé the deed has been done. Okay, Dara girl, we had truth or dare, but who recorded me in my house?
Ẹ wọ Làǹdẹ̀ lẹ ti máa béèrè because fídíò sí lọ́wọ́ tèmi báyìí. Mi ò dẹ̀ mọ bí Làǹdẹ̀ gan ṣe gbọ́. Làǹdẹ̀ ìgbà tí wọ́n wáyà, Làǹdẹ̀ gan ló sọ fún mi pé tí mo béèrè lọ́wọ́ wọn pé Làǹdẹ̀, ẹjọ́ torí Ọlọ́run bá lè ṣe gbọ́ láàrin mi àti ẹ, sọ fún mi, mo fọlọ́run bá bẹ̀yìn. Ó ní olórí burúkú ara mi, mo ṣì ń parọ́. Statement tó sọ fún mi nìyẹn, mo ṣì ń parọ́. Ṣèbí Dára fúnra rẹ̀ ti jẹ́wọ́ wípé lóòótọ́ wọ́n ṣe truth or dare, wípé Dára ló sọ fún mi.
Mary.
Òun dẹ̀ rí chat.
Mary.
Èmi wá mo wá mọ̀ Làǹdẹ̀ ò tí kú.
Tí Dára bá sọ, ẹ máa gbọ́.
Ẹ bá mi pè wọ́n jáde.
Ẹ máa gbọ́. Esma, tí Dára bá sọ fún ẹ, máa gbọ́ mà, tí Dára bá sọ fún ẹ, tó bá sọ fún kò, òun kọ́ ló fún fídíò náà, òun kọ́ ló fún ní audio or whatever.
Dára kan ló sọ fún mi. Àní kẹ́ ẹ pé Làǹdẹ̀ jáde ibi tó bá ti rí fídíò.
Mi ò send fídíò kankan sí Lande.
No, video kò necessary kò jẹ́ fídíò.
Àti fídíò yín o, àti fídíò Dára o, àti fídíò anybody.
No, no, no.
Mi ò send fídíò sí Lande.
No,
Ẹ bá mi pè wọ́n jáde.
Máa gbọ́ sẹ́. Máa gbọ́.
Hold on.
It's not necessary kó jẹ́ ẹ record video mi.
Hold on,
Oh, it might be audio. Is either audio.
Gbogbo ilé, ẹ jẹ́ ká tún rò ó tó bá jẹ́ pé kò sí fídíò kankan tí Lande náà kàn sọ wípé fídíò wà.
Àti audio àti kò audio. Mi ò send any video sí Lande.
Marigold, wait, wait, wait. Ẹ jẹ́ ká tún wò pé ó possible kí kí evidence kankan má sí lọ́wọ́
Ebi ò rò pé Lande ní Lande ò ní fídíò kankan. Ẹ jẹ́ kí n sọ fún yín, Lande ò ní fọ́tò, kò ní fídíò kankan, but Marigold ló gbé bòrò fún.
Ó kàn lè máa sọ kí Marigold lè fi jábọ́ pé òun ní evidence.
Lande ò ṣàjẹ́ náà.
Ma.
No, ẹ máa gbọ́, no, no, no.
Bó ṣe ń sọ fún mi tó.
Excuse me, Excuse me ma.
Gbé Lande, ẹ gbé Lande sókè tẹ bá rí Lande.
Ṣe rí tó interest interest mi lèmi sọ yìí.
Èmi ò rí kó comment.
Ẹ jẹ́ ń gbọ́ mọ́ mi. Ṣe rí bó tó bá fẹnu sọ, ṣe understand, kí ló fún Lande ní insight tó fi mọ̀, tó fi sọ exactly what happened at that truth or dare?
N tó ṣẹlẹ̀. Àti location bí tó ti ṣẹlẹ̀.
Ó níyàwó ó níyàwó ẹ, Marigold sọ pé ó níyàwó òun ló sọ fóun ó jẹ́wọ́. Marigold sọ sísìn náà.
No. Lande
Irọ́.
Lande fi yẹn gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Mi ò sọ̀rọ̀ fún Lande náà sí o.
Ó ní Marigold jẹ́wọ́, ó lè fi yẹn gbọ̀rọ̀ lẹ́nu Marigold.
Mi ò sọ̀rọ̀ fún Lande sí.
Who is the who is the source? Who is the source?
Mi ẹ mà, mi ò sọ̀rọ̀ fún Lande still, because ìgbà táwọn èèyàn ti ń sọ̀rọ̀ sí mi pé ẹbí mi ní pé mo gbéyàwó oníyàwó lọ sí ilé bàbá tí mi ò dẹ̀ tún jẹ́ kí bàbá mo ní ìtìlẹ̀ tọ́lọ́hún bàbá tí òkùnkùn mọ̀ pé mo mú yànbọ̀ lóòótọ́, mi ì tún lè parọ́ mọ́ yín náà. Mo dẹ̀ sọ pé ìgbà tá a dẹ̀ débẹ̀, mo introduce as Dára, ọ̀rẹ́ mi. Later ni mo padà sọ fún yín pé ìyàwó Làǹdẹ̀ ni, tí ó dẹ̀ fẹnu ara ẹ̀ sọ fún yín pé tẹ̀dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ pé so ìyàwó Làǹdẹ̀ ní ìwọ ló kókì Làǹdẹ̀ ńgbà yẹn tó fi kó sómi, tó fi ní àwọn kọ́ òkínní kan kìnìkan, tó dẹ̀ sọ pé ẹjọ́ ẹ̀yin àti Kẹ́mi tí àti Ìjẹ̀ṣà ẹ̀kùn ṣé ẹjọ́ wà, òun ò fẹ́ wàhálà ọ̀tẹ́ bá jọ wà, ẹjọ́ torí Ọlọ́run ibi bíbá ni kò mọ̀.
Màá gbọ́ sẹ́.
So wà ní tèmi fi wà ń bẹ̀ ẹni mi ẹ pé Làǹdẹ̀ náà, Làǹdẹ̀ Ẹ pé Làǹdẹ̀ wọlé.
Màá gbọ́ sẹ́, hello. Hello, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo yẹn kọ́ ni matter. The deed has been done àti get here. Bó ti ṣẹlẹ̀, èmi náà dẹ̀ jẹ̀bi, mo gbẹ̀bí mi lẹ́bi, mo dẹ̀ ready láti face consequences ẹ̀, láti bẹ̀ àwọn èèyàn, láti ṣe anything. But ta ló leak truth or dare tó ẹ organize fúnra yín síta tó fi dọ́dọ̀ Làǹdẹ̀?
Mi ì mọ̀. Làǹdẹ̀ ló sọ pé ìyàwó òun ló sọ pé a ṣe truth or dare.
Ẹ jọ, ẹ gbà mí, ẹ bá ẹ jọ, ẹ wo.
bèrè lọ́wọ́ Làǹdẹ̀.
Ṣó possible?
Ẹ wo.
So ìwọ gangan wò ó, ṣó possible?
Ẹ̀gbọ́n mi.
Ẹ sọ fún mi wípé kì í ṣe ìyàwó òun. Ó dùbọ̀ tó wọn ò ní sọ.
Kò possible, màámi, kò tiẹ̀ possible. Báwo ni ìyàwó ẹ̀ ṣe máa sọ pé
Báwo ni ìyàwó ṣe máa lọ fi ṣe lọ́sọ̀
Ma.
But tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn, tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn from beginning.
Màá ṣe ń gbọ́ mi. Nǹkan tí Làǹdẹ̀ sọ fún mi lélẹ̀. Làǹdẹ̀ pè mí, Làǹdẹ̀ ní Mary ó ga gan-an. Lẹ́yìn ìgbà tí wọ́n wá tí Mẹ́kàṣ àti ìyẹ̀dára wá sílé ẹ̀ tó wá bára wọn sùn, ó tún lórí láyà, ó gbé ìyàwó mi, ó tún gbé lọ sọ́dọ̀ bàbá tí débi pé
Ta ni wọ́n bá ok wọ́n bá bẹ̀rẹ̀ Mary, ta ló ń bá sọ̀rọ̀?
Tí mò ń bá sọ̀rọ̀.
Bí ọ̀rẹ́ tó sọ gbogbo kìíní ìfún tó lọ gbé fún Lande.
Mi ì bá anybody sọ anything.
Mary, Mary, má sọ pé kò impossible.
Àtìgbà tí òun àti
Your best friend has another best friend.
Yes.
Ma,
Don't
Ẹ máa
nǹkan tí mo sọ fún ọ̀rẹ́ mi kan Rárá, never.
say that. Don't say that. Mary, ó lè ti sọ fún yàn kan kó má mọ̀.
Nǹkan tí mo sọ fún ọ̀rẹ́ mi kan òun nígbà tí lemọ́lemọ́ Dára àti Mẹ́kàṣì yẹn wà, tí mo ní Dára gbà, lágbájá gbà mí, mo porúkọ ọ̀rẹ́ mi yẹn pé nǹkan báyìí báyìí ló máa ń lọ láàrin Mẹ́kàṣì àti Dára, tí mo dẹ̀ ti bá sọ̀rọ̀ pé nǹkan tó bá tẹ̀fẹ́ ṣòṣìṣẹ́ síwájú kò ń ṣe inú àdúgbò, tó dẹ̀ ní à, tí mo ní àbó òrí báyìí, tó dẹ̀ ní à o irú òṣè sọ fún Làǹdẹ̀ wàá gbẹ́nu dákẹ́. Mo ní fọkàntẹ́lẹ̀ gan, ṣé mo fẹ́ sọ láì pé mo fẹ́ dalé wọn rú pé bọ́ ilé tó ń jọ́ rẹ̀, mo dẹ̀ ti bá sọ̀rọ̀, mo ti sọ fún kò gbọ́. Mo dẹ̀ nìkan tí mo lè sọ nìyẹn. Ìgbà tí Làǹdẹ̀ tí wá wá sọ́dọ̀ mi, tó dẹ̀ sọ pé ah ah, Dára ṣe bí Làǹdẹ̀ bá mi, tí Làǹdẹ̀ bá wà bí kó wá máa já mi tí bá parọ́.
Àní ta ló, ẹ máa gbọ́, gbogbo yẹn kọ́ nìkan tá à ń sọ. Ta ló record mi nínú ilé mi? Ilé mi.
Mo ní mi àjọ wàánu lé ní, ṣé kó wà lọ́wọ́ mi ni?
Yes, sir.
Ṣé bá jọ wàánú lé ni?
Yes, sir. Yes, sir.
Tí bá rí kó fi jẹ́ ní mọ̀ ni.
Ẹ jọ̀ọ́. Mary, hold on. Mary, hold on. Hold on.
Sorry, àwa mẹ́ta la wà nínú ibẹ̀ yẹn.
Sórí máa gbọ́ ẹ dára sí mi, excuse me, excuse me, ẹ má bínú màmí.
Báwo ni
Ṣẹ́rí kò ní ká máa tanra wa jẹ, gbogbo àwọn ọmọ kékeré mọ́. Tó o bá wo content yẹn láti ilẹ̀, wàá rí i pé o kàn sí screenplay yẹn dáadáa ni, because o ti sọ àwọn nǹkan kan bí tó jẹ́ àwọn àṣìṣe tí Dára sí mi ṣe tó fi wò pé ó deserve àwọn nǹkan tó ṣe yẹn, because o mọ̀, o dẹ̀ mọ ọkọ ẹ̀. Ó rí i pé màámi ti sọ̀rọ̀ yẹn níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ nígbà tó ń ṣe bẹ̀rẹ̀ live láti lè gbé lọ síbẹ̀ yẹn kí gbogbo orun tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ Kó wá leak out.
Tí mo dẹ̀ béèrè ńgbà yẹn pé ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀.
Ìtí ò jẹ́ kí àtìgbà tó rẹ̀ ń ṣẹlẹ̀, ìgbà tí mi mo ti sọ̀rọ̀ lórí ẹ̀bọ́n mi blame Baba T, torí pé 75% ọkùnrin ló lè fall Sírù ibi tí Baba T fọ̀ sí yẹn.
Of course.
Ó kàn
You didn't ask you for that game.
Bàbá yẹn dẹ̀ ṣàkóbá.
Ẹ̀yin lẹ gbé game yẹn wá bá.
Yes, tí bá ti sọ̀rọ̀ báyìí, òkùtọ̀ ní ọ̀tọ̀ lójú tí most of people máa fi wò á máa dà pé bóyá ẹ̀ ń defend ara yín ni. No, ibi tọ́rọ̀ dé, èèyàn wa ní Baba T, èèyàn wa ní Làǹdẹ̀. So ìwọ gangan fúnra rẹ ìlò ti parí case yẹn. Tọ́lọ́pàá bá ń ṣe investigation, ó láwọn nǹkan tó máa ń rí o. Àwa gan táwa jọ ọlọ́pàá yìí, gbogbo nǹkan tó sọ lálẹ́ yìí.
Ọlọ́pàá ò ṣe miracle now, bàbá mi.
Yes now. Gbogbo nǹkan tó sọ lálẹ́ yìí Ó ti yẹ ká ọdún náà.
Ọpọlọ náà ọpọlọ náà dẹ̀ náà.
Ibi tẹ́mi kàn máa parí ọ̀rọ̀ yẹn sí níbi tí màá mi parí ẹ̀ sí pé Ọlọ́run kàn fẹ́ lù ẹ̀ láti yọ Làǹdẹ̀ nínú àdánwò dára sí mi ni.
Ó nínú ewu.
Ọlọ́run kàn fẹ́ lù ẹ̀.
Tó o bá tiẹ̀ wá rí ìkọ́dù ẹ̀ fọ́kọ ẹ̀, o save life ẹ̀ ní o ṣe
So kìíní yẹn wá lè má jẹ́, màámi, kìíní yẹn lè má jẹ́ recorded, kò ń ṣe recorded.
Ó lọ sọ fún èèyàn kan ni.
Wọ́n sọ fún ni.
Ó rojọ́ fún èèyàn kan tí ó mọ̀ tí ó fẹ́ sọ.
Because owó nǹkan tí dára sí mi mọ̀ jẹ, tó mọ̀ jẹ yẹn, o kàn fi mú ni. Ó wá lo Baba T láti fi kọ́ body.
Làǹdẹ̀ kò nínú ewu.
So ẹ kàn fi Baba T kọ́ body.
Màá fún mi kú, ó wà
Yes sir, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ yes sir, ṣe rí ipe nǹkan tí mo mọ̀ jẹ òun ni wọ́n fi mú mi. No. Ṣe rí bẹ́ẹ̀ ni.
Ṣó mọ̀ pé o sọ confidently pé o ò mọtí, o intentionally ṣe gbogbo tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn ní? Sọ pé o ti sọ lórí live yìí?
Yes, mi sọ, yes, mi sọ pé mi sọ pé mi sọ bẹ́ẹ̀ o.
Bí onígbọ̀ tó jókòó lé lẹ́sẹ̀ àsìyàwó lé, ṣé kiri yẹn létí màmá ẹ̀?
Gbogbo nǹkan tó sọ yẹn with confidence, definitely ó ti
Ó sùn pẹ̀lú ọkùnrin nílé ẹ̀. Oníṣìnà ni ẹ́.
My mom, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ dára.
Now forget, a ní láti tún máa padà mọ́ jẹ́ ká mọ́ drive wa padà sẹ́yìn.
Àti pé o fẹ́ Láǹdẹ̀ nítorí pé
ó wà, ó lè put from any man from men. Bàbá dẹ̀ ti
o love Làǹdẹ̀.
Tó ibi tí wàhálà yẹn ti wá nìyẹn mà, ibi tó ti wá nìyẹn. Lẹ́yìn kí Láǹdẹ̀ máa lọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá bá kàn ta gbogbo ọkàn tàbó lọ fúnra ẹ̀ ní problem, kò mọ nǹkan tó ń ṣe ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ti kó yọ.
Because tá a bá máa sọ̀rọ̀ Làǹdẹ̀ tó bá ń gbọ́ mi, bàbá tí yóò jẹ̀bi ọ̀rọ̀.
Fóònù mi ti fẹ́ kú mà.
Àtọ̀ àtọ̀.
Ẹ máa lọ tó yẹ.
Okay, very good.
Àtọ̀ màámi. So Làǹdẹ̀ ní kẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹni tó fẹ́ fi ìdà bẹ́ lórí tí dà wá sí fìlà ìsọnù, kò tún yẹ kó máa sọ fún ẹni tó mú dà lọ pé sọ́kùn ló rí mi ni.
Oníṣẹ́ pé kán lọ set bàbá tí náà ló lọ bá Láǹdẹ̀. Èpè ní Láǹdẹ̀ ló ń ṣiṣẹ́ yẹ mọ̀, ló ń wà furious, ló ń sọ̀rọ̀ bàtàbàtà bí mo ṣe ń bá a sọ̀rọ̀. Mo ní still náà Adóniláyọ̀ ò jẹ̀bi.
Aya nílé kìlọ̀
Ló kìlọ̀ fún
O gbọ́ tí àwọn lọ kí àwọn làwọn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ okó àtòbò.
Torí pé Láǹdẹ̀ sì nífẹ̀ẹ́ dára sí mi.
Ó dẹ̀ ní pé kò mọ̀ pé ẹ̀ ni.
Torí pé Láǹdẹ̀ sì nífẹ̀ẹ́ dára sí mi ni now.
Kẹ́ ẹ mọ̀ pé nínú ọ̀rọ̀ tí àwọn méjèèjì gan sọ, wọ́n ti sọ pé bàbá tí èfi gbogbo ara gbà àlejò, ó ṣe èyí tí pé bóyá kéèyàn kan kọ́ lè máa wọ ilé. Wọ́n ní wọ́n ti sọ, àwọn gan ti sọ fúnra wọn tẹ́lẹ̀. So just like pé set up ní kíní set up.
Set up ni, plan work ni, wọ́n kàn fi Baba T kọ́ body ni.
Mú Láǹdẹ̀ lọ́wọ́ fẹ́ padà sọ́dọ̀ ìyàwó ẹ̀ ló ṣe ń kọjú sí bàbá tí. Wrong fight ló ń ṣe. Mo sọ fún yín lọ́sàn-án ìgbà tó mọ̀ pé wrong fight ló ń jà. Ká ní pé Láǹdẹ̀ wá sílé àsọ̀rẹ́ ẹ̀, ó dóyàwó ẹ̀, àgbèrè nìyẹn. Àwọn ó gbogbo lọ́ba.
Bẹ́ẹ̀ni, àwọn náà dẹ̀ tún introduce game.
Ẹgbọ́n tí àwọn méjì sọ pé at first wọ́n ní bàbá tí ò fẹ́ ṣe é, ó ń san owó pé òun ò ṣe, pé kí ló ń ṣẹ̀yìn girls, ó bá lójijì náà.
Ẹni tẹ̀lé tún
But màmí Aláṣàbí, ẹ jẹ́ kí n
Mary Gold ló bring tútọ̀ díẹ̀ ọ.
dára sí mi ní sòrò. Mo fẹ́ chip nǹkan kan in Baba T.
Ẹ dára sí mi, oní Mary Gold ló bring truth and kìnní kan. Kí ló dé tí wọ́n accept as a married woman?
Exactly.
Ẹ yọ mí kúrò bẹ́ẹ̀.
Dára sí mi kò tiẹ̀ ní
Ibi tí mo ti ní fault nìyẹn, ibi tí mo ti ní fault nìyẹn pé mo accept.
Aṣẹ́wó ni láti lè ọmọ ìyàwó láti lè òbí alápámáṣiṣẹ́ nìyẹn.
Baba T. Baba T, mo fẹ́ bring question kan, mo fẹ́ throw question kan sí yín. Ẹ má bínú gbogbo lé pé mo fẹ́ dá wa padà díẹ̀ o, but it's just one question. Nígbà tí wọ́n wá introduce Dára sí mi sí yín pé ìyàwó Làǹdẹ̀ ni, ẹ wá dáhùn pé so ìwọ lobìnrin tó fẹ́ jẹ́ kó lọ kó sómi jọ́ kìíní àná.
Irọ́ o, irọ́ o.
Shows that you seen that video.
No, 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 irọ́, mi ò sọ bẹ́ẹ̀ o.
Mi ò gbọ́ yẹn o.
Mi ì mọ̀, mi ì mọ̀ rí, irọ́ ni.
Ẹ Dámì sọ bẹ́ẹ̀. Dámì sọ bẹ́ẹ̀.
Dámì sọ now.
Ẹ mi ẹ kí ló sọ bẹ́ẹ̀?
Ẹ àbí Láàrin ẹ yes na Mary sọ bẹ́ẹ̀.
Mary sọ pé ẹ nígbà tí wọ́n sọ pé Baba T
Mary sọ bẹ́ẹ̀.
Mo ní no, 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 ẹ máa gbọ́.
nìyẹn pé wá sọ wípé
Pé wọ́n lo frustrate ọkọ ẹ tó fi fẹ́ lọ kó sómi.
Ẹ máa gbọ́.
Mary sọ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́. Mo ní I had a story about the family. Ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń gist. Kò ṣe pé bóyá pé wọ́n sọ, bóyá mo wò ó, wọ́n sọ fún mi, bóyá mo mọ̀. Mo kàn ní, ah, mo gbọ́ about wọ́n ní Lande was missing, so you are the wife. Ó wá ní ẹ ṣe understand mi ì mọ̀ rí, mi ì mọ̀ rí from anywhere, I swear to my living God.
Nínú nǹkan tó bá sọ bẹ́ẹ̀ fún kinní yẹn bẹ́ẹ̀ ní shock.
Ẹ mi no, mi ì mọ̀ rí sẹ́. Mo kàn sọ pé ah, mo gbọ́ story yẹn náà.
But mi ò mọ ìyàwó.
Everybody wà viral
Everybody ló gbọ́ story yẹn nu industry náà.
Ní tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé because tẹ́ bá sọ pé ẹ mọ story yẹn, it was on social media. Everybody saw Dara that time.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí? Ẹ rí pé mi lè add TikTok yín. I am not a social media person. Whether you like it or not, or take it or leave it. Mi kí ló dé tí mi ò ṣe lè add TikTok yín? Ẹ rí tẹ bá wo rí TikTok, ẹ rí pé ẹ rí mi lórí live.
Nítorí pé bàbá tí ò kí ń wá sí live ni, but TikTok, you drop your jokes, you drop your funny videos.
Ah, so I'm not a social I'm not a social media person.
Ṣé ẹ rántí pé Làǹdẹ̀ tún mẹ́nu bà á pé ẹnìkan ń dúnkookò mọ́ ẹ̀mí òun tó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ń báyàwó rẹ̀ ní àjọṣepọ̀, tó porúkọ ọmọkùnrin náà ní Mokash. Làǹdẹ̀ jẹ́wọ́ pé Mokash gan-an ní ìdí tíyàwó òun fi jáde kúrò nílé. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé Mokash ń dúnkookò mọ́ ẹ̀mí Làǹdẹ̀? Ta ni Mokash gan-an? Ṣé lóòótọ́ ló ń báyàwó ẹ̀ sùn? Dára padà jẹ́wọ́. Marygold náà padà sọ̀rọ̀ lórí bí Dára ìyàwó Làǹdẹ̀ àti Mokash ṣe pàdé ara wọn àtohun tó pa wọ́n pọ̀ àti àwọn ẹ̀rí máa jẹ́mi-nìṣó nípa ọ̀rọ̀ náà.
Mi bẹ́ẹ̀ lọ sí anywhere àti bẹ́ẹ̀ mo ti yọ ọ́ lọ́rọ̀ ẹ̀ kó tó di pé ìwà kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ sọ pé kí wá gbaṣọ lọ́dọ̀ Mekash.
Ṣé ojú ọ̀pẹ ló sọ fún ẹ wípé oko bọ̀bọ̀ yẹn tóbi? Ṣóòótọ́ ló sọ fún ẹ?
Ṣèbí mo sọ fún yín pé kò ń ṣòwò àjọ nìkan ló ṣẹlẹ̀.
Mary.
Wàhálà bẹ́ẹ̀.
Mary, gbà ó ní mo wá bẹ tí mo wá sọ yẹn fún ẹ.
Láti ibi kókó ti tóbi, a máa rí kan míì. Mary máa sọ lọ́jàre, á dáa fún ẹ.
Ó dẹ̀ mo dẹ̀ sọ fún ẹ pé
Òsílẹ̀ ọkọ̀ gẹ́ yìí gangan dára yìí nìkan ìfura sí ẹ mú un gbọ́.
Wàhálà ìdára kò yẹ kó máa rẹ́rìn o, nǹkan tó ti ní lójú gbolè lọ́wọ́ o, kò yẹ kó.
No, the way bí bẹ́ẹ̀ no, àwọn ọ̀rọ̀ ẹ ṣe mọ̀, àwọn ọ̀rọ̀ tí Mary ń sọ yẹn, like àwọn ọ̀rọ̀ pé mo wá bá mo wá sọ pé okó èèyàn kan tóbi, okó
No, kò funny, kò funny, kò funny.
Ó wá bá mi ó wá bá mi, ibẹ̀ náà láti sọ̀rọ̀ yẹn.
èèyàn kan tóbi azao.
Nǹkan tó dẹ̀ prompt ọ̀rọ̀ yẹn mo máa sọ.
Obìnrin lè sọ.
Nǹkan tó prompt ọ̀rọ̀ yẹn mo máa sọ. Ọ̀rọ̀ aṣọ mi la sọ débẹ̀ nípa pé bóyá mo ní brand, Mekash náà dẹ̀ ní brand. Ó dẹ̀ lóun máa introduce me. From there, ẹ̀yin méjèèjì jọ sọ̀rọ̀ pa hotel tó ní ó fẹ́ máa ṣe ẹ̀ pé ó fẹ́ máa pé ó máa gba kitchen ẹ̀, ó máa dáná ń bẹ̀, tí mo dẹ̀ sọ pé ibẹ̀ jìnnà, mi ò lè lọ máa ṣiṣẹ́ ń bẹ̀, pé èló ni mo fẹ́ máa gbà, tó sọ fún onípò sọ fún bọ̀bọ̀ yẹn pé mo mọ̀ pa hotel dáadáa, wípé kó jẹ́ kí n handle ẹ̀. Ìgbà tó wáyá tó wá rò ó wá ní pé bọ̀bọ̀ yẹn ni pé ìwọ gọ́gọ́ ló fẹ́ fi sí in charge ẹ̀. Meanwhile, ó dẹ̀ pa àwọn àbúrò ẹ̀ kan níṣojú mi tó wà ní àbúrò ọ̀rẹ́ wa kan tó wà ní pé oníbì kan tó fẹ́ handle, pé tó máa ti máa ta ọjà tí tó wá ní pé tó bá ti ready ó máa pè yẹn. The next day, dẹ̀ pọ̀ ọ̀rẹ́ wa kan náà tó ní pé àṣọ lè ṣiṣẹ́ mi báyìí báyìí, tí mo níyẹn ò lè fògùn wá sínú gbó ibi báyìí. Ibẹ̀ ló dẹ̀ ti sọ fún mi pé nǹkan báyìí ó hàn kan lára ẹ̀yìn méjèèjì pé ó kọ́ ẹ̀ tóbi, tí mo wá ní àdára tó bá fẹ́ ṣe ṣìtẹ̀, ó yẹ kó ṣe síwájú ni. Ẹni tá à ń sọ̀rọ̀ yìí, ọmọlé ni, everybody mọ̀. Meanwhile, ẹ̀ tí wàá ṣe pamọ́ tó yẹ pé ó wà obvious sí everybody, tí mo dẹ̀ fi ń bá ìjà ní ojoojúmọ́. Mo dẹ̀ sọ fún ẹ, mo jẹ́ kó mọ̀ pé tó bá rántí péjọ birthday mi yìí, bọ̀bọ́ yìí ó gbé girlfriend ẹ̀ wá, tí mo ní girlfriend ẹ̀ ní fídíò ẹ̀ wà lọ́wọ́ mi, tó ní pé rárá, ó sọ pé kò ṣe boyfriend girlfriend ẹ̀, wípé wá gbé ẹ̀fọ́ wá sí hòtẹ́ẹ̀lì yìí, torí Mekash gan, èmi gan ò mọ̀ rí. Ọ̀rẹ́ mi kan ló mú ẹ ni mo invite, ló invite Mekash. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ wá lọ wo snap, throwback snap mi, mo wá rí pé àtijọ́ wà ní sakuri, like ní club tí lára àwọn entertainment wa tó wá introduce ẹ̀ sí mi pé ah, artist náà lòun náà, because mo máa ń gbé olórin wá like máa ń ṣe event, máa ń gbé àwọn olórin wọlé wá sí Mòwe, tí mo máa dẹ̀ fi ń ṣe party, tí mo máa ń ta fìlà, tí mo dẹ̀ máa ń taṣọ fún.
Ṣé ó sọ pé okó ẹ̀ dùn ju tọkọ ẹ̀ lọ ni, àbí kí ló sọ pé ó ń tọ̀ láti sọ?
Very good. Màmá ń bi ẹ́ léèrè question.
Ó gbọ́ mi.
Ẹ kò sọ pé okó ẹ̀ tóbi ju tọkọ ẹ̀ ló kàn sọ fún mi pé okó Mekash yìí tóbi.
Dára, báwo ló ṣe rí okó Mekash?
Yes ma, èmi ò mọ̀gbà tí mo sọ fún pópó Mekash tóbi o. Èmi ò mọ̀gbà tí mo sọ fún o. Èmi àti òjò sọ o. Ìgbà tí mi bú lóko, ìgbà tí Mekash tí mi bú ó, tí mi fọwọ́ kókó Mekash, tí Mekash ò dẹ̀ dó mi. Tó bá mo ṣe fẹ́ mọ̀ bóyá okó Mekash tóbi àbí kò tóbi. Èmi ò mọ̀gbà tí mo sọ gbò yẹn fún o.
Mary Gold, another question. Ṣé ó lótìtọ́ bàbá tí ló gba ní doggy, yes or no?
Okay, ma.
Torí òun sọ pé kò rọ́pò ṣẹlẹ̀.
Wọ́n jọ fúnra wọn doggy.
Ṣégbà tó kọjú sí kíṣìn, ṣo fojú ẹ̀gbẹ́ kan wò wọ́n ni?
Tó fi mọ̀ pé fúnra wọn doggy.
Mi ìfojú wo wọn, mo ń gbọ́.
Ta ló dúdú náà méjèèjì gbà yẹn?
Tó.
Méjèèjì náà ló jọ dùn.
Wọ́n jọ gbádùn ẹ̀ nìyẹn o.
Ẹ̀yin ọmọ ìkàn waste time mi pẹ̀lú.
Ó lágbára ọ̀rọ̀ yẹn ti.
Ẹgbẹ́ ní tóní tó yẹ kó o sọ lákọ̀ọ́kọ́, òṣìṣẹ́ wa ń jẹ́wọ́ tó o sì ní ọ̀kan náà wà láì ò jẹ̀bi ọ̀rọ̀ tó wà ní.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ yìí pé àwọn tí Dára ń dó ó ju àwọn méjì yẹn lọ tó mọ̀. Of course, èèyàn lè mẹ́sì, èèyàn máa ń bo ọ̀rẹ́ láṣìírí ńgbà míì, ẹ má yẹ ká tanra wa.
Bẹ́ẹ̀ni, màmí.
Èèyàn máa ń bo ọ̀rẹ́ láṣìírí. Then ó lè má fẹ́ dalé wọn rú sókò nílé sọ fọ́kọ ẹ̀. Èmi mọ̀ pé Dára ti ń ṣe ṣìnà tipẹ́tipẹ́.
Master ni níbẹ̀, màmí.
Torí ọkọ ẹ̀ sọ pé àwọn tó bá sùn ní Nollywood pọ̀.
Ọ̀rẹ́ lòun àti Mary Gold, àbí ó kọ̀ yá òun lára láti lọ sílé ọkọ ni eléyìí kò dẹ̀ tí ìyá Mary Gold ní káwọn continue.
Èmi kọ́ ni mo fa padà síta o.
Ó dáa.
Èmi kọ́ ni mo fa padà síta mà.
Èmi ni mo fà á. Ẹ jọ continue níbi tẹ́ ẹ ti jọ fi ṣe sí.
MFM.
Ẹ dákun, ẹgbàá mi ìṣẹ́gun mo fẹ́ sọ mọ́ lórí ọ̀rọ̀ yẹn.
Nǹkan tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé tí ẹ bá ṣe pé bóyá Dárasími náà ó wà in this game, tí ẹ bá ṣe pé bóyá òun náà nífẹ̀ẹ́ nu tó ń ṣẹlẹ̀ yìí.
A ní kọ̀ọ̀kan náà ni wọ́n jọ ń ṣe ni. Èmi ò support àwọn méjì. Iṣẹ́ kan náà tán jọ gbà nìyẹn tán jọ ń ṣe. Gbogbo ìtọ́ sí pé mi ò ṣe kinní kan.
Mọ̀ pé
Tẹ́ bá wo ìjìnlẹ̀ ọ̀rọ̀ yìí dáadáa, ọkùnrin ló fàjà wọn. Wọn kàn pẹ ọ̀rọ̀ àjọ.
Ah, MFM, mi ò ní gbọ́kú yín.
Ah, ọkùnrin ló fàjà àwọn méjì tí wọn ò lè sọ síta, kan lè sọ síta.
Ẹ bẹ́ẹ̀ lẹ́jọ́, ẹ bá wa wo ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ bá wa wò ó.
Òun náà ni mò ń bá yín ṣàlàyé yìí, ẹ lè sọ síta torí ìgbà tí mò ń sọ̀rọ̀ Mẹ́kà sí pé ó wá síbi bẹ́ẹ̀dẹ̀ lẹ́ẹ̀kan yẹn pé ó sọ lọ́dọ̀ ìyá ọ̀gbà, ṣó mọ̀ pé òun dìnnà yẹn?
Wọ́n tó kó ara wọn ni.
Ṣó mọ̀ pé ó ti fún ara ẹ fún ẹnu ara ẹ sọ padà báyìí?
Ó ti sọ.
Àbí padà
Ṣé ẹni tí màá jẹ́ sí
Mi deny pé irọ́,
ṣé kò dìnnà yẹn?
Ebi ò blame
nǹkan tẹ́ béèrè kọ́ nìyẹn.
Kò ṣe kú fọkọ.
Ẹ ṣáà kú sí.
Ẹ Mary Gold, dákun ọkọ mi, ta lè jọdún? Ṣé bàbá tí ló fàjẹ kó bàbá tí ló fàjẹ yìí méjèèjì?
Àjọ̀dún anybody rí o.
Bọ̀ bàbá tí nǹkan tó dún ẹ̀yìn méjèèjì.
Bàbá tí ò jọ dó wa rí.
But wọ́n fọyàn síta, ọyàn nìkan ni, but wọ́n mú oko, sorry, ó mú oko bàbá tí ìbọn ṣe sọ.
Èmi ò mú oko bàbá tí o.
Ó lò fún ní ẹ̀dì.
Èmi ò mú.
Bàbá tí náà sọ ó lò fún ní ẹ̀dì.
Èmi ò fún bàbá tí nìyẹn dì torí ẹ̀ mo ṣe ṣépè.
Báwo ti yí ibẹ̀ tí mi ń gbọ́?
Tèpè ò kí ń jà wá lórí bí social media, ò mọ̀ tèpè o.
Ó máa jà tí ò bá jẹ́ mọ́ máa rí i. Kò dìgbà téèyàn bá sọ.
A ní kò move wa, believe nínú ẹ̀.
Ààrẹ pé o.
Ẹ kò nídìí, èmi náà fẹ́ kẹ́ ẹ believe. Ọlọ́run rí everything. Nǹkan tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Everybody náà kàn bring idea ni. Ẹ̀yà sọ tí ẹ̀yà sọ tí bó bá ṣe rí, ẹ̀ ń wò báyìí, ẹ̀ ń wò báyìí. So nǹkan tí àwọn àtàdé wá jẹ́ nǹkan tó ti wá ń rí òun lọ la sọ.
Bàbá tí sọ, tó gbọ́ gbọ́ tí bàbá tí sọ wípé ètò ìwọ́n tó pè ní ẹ̀dì ọ̀bọ̀ tí mo ní kí ló jẹ́ ẹ̀dì ó lóun mọ okó
So ẹ dẹ̀ máa bring gbogbo ẹ̀ all together pẹ̀lú nǹkan tẹ́mi bá sọ àti nǹkan tóun bá sọ àti nǹkan tí bàbá tí bá sọ, ẹ bá mi join ẹ̀ papọ̀.
Òun náà ni àti tí dára sí mi táwọn méjì wá ń parọ́ pé ìwọ ló kọ́kọ́ mọ okó bàbá tí. Ẹ tí ẹ
Because ó ti di two against one, màmí.
Bẹ́ẹ̀ ni.
Ma.
Torí o try láti yí gbogbo ẹ̀ lórí Dára.
Èmi ò yẹ ní tì lórí Dára tí bá mú màá ní mo mú.
But Dára ń sọ tìtọ́
Kò sí anybody tó lè pa mí sí. Tí bá mú, màá sọ pé mo mú. Ẹ máa bú mi náà lẹ máa gbé jù lẹ̀. Tí bá mú, màá sọ pé mo mú.
Sọ pé Dára ò parọ́, ó ló tìtọ́ pé ìwọ ló ti òun tó fi jókòó lé orí òkú, ó lóun jókòó.
Èmi mo tì.
Pé wọ́n
Èmi mo ti ṣe bá ṣe. Ókè ìgbà tóun díẹ̀ mi, èmi ò ṣe ṣe, èmi ṣe ń san fa, èmi ṣe ń mu short. Ó dẹ̀ tún sọ pé ó mọ tí mu. Ìwọ ọkọ yín náà tó bá dẹ̀ lè ṣe, ó ò ṣe san fine. Ìwọ ọkọ yín náà ló sọ pé before kó tó bẹ̀rẹ̀ game, ó sọ fún bàbá tí ìpéyàwó lé ní ẹ. Ìgbà tá a dẹ̀ parí game ni bàbá tí tó mọ̀, which means gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ní sísọ̀rọ̀ ẹjọ́ máa bá mi file ẹjọ́ o. Ibi tí bá ti bá parọ́ náà, ibi tí bá ti parọ́, ẹyọ tèmi náà fún mi, because ọ̀rọ̀ ti délẹ̀ báyìí, kò tẹ̀ sí nǹkan tí mo fẹ́ fi bò mọ́. And normal normal, kò ń ṣe nǹkan tí mo tẹ̀ fi call out lélẹ̀, torí etí mi ti gbọ́ wọ́n ní wọ́n pé so bóyá ká wá fọ́ gbogbo ẹ̀ sójú báyìí, àwọn evidence yẹn lẹ́yìn mi dẹ̀ máa jáde.
Mary, ṣó ti rí Mary jẹ́ sọ kíní kankan ó lẹ́bi kankan.
Á dáa fún ẹ, ẹ jẹ́ òfin.
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ìlẹ̀kẹ̀ má já sílé má já sóde, ibì kan ni ìlẹ̀kẹ̀ yìí yóò padà já sí. Ọ̀rọ̀ yìí á lẹ́yìn látàrí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó sì ń bẹ táwọn èèyàn sì fẹ́ẹ́ tú lórí ohun tó ń lọ yìí. Ẹ̀yin ẹ ṣáà máa bá wa bọ̀ lórí ìkànnì Yorùbá Gidi TV. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.